Announcement, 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 announcement. This is a general announcement from our father, Professor Adebanji Akintoye, and our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà. Àwọn ló ní ká mú ìròyìn wá fún yín. Ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Professor Banji Akíntóyè, ẹ ní láti bá wa ṣí ẹ̀ṣọ́ yìí, abẹ̀yìn ni. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ mọ rírì bàbá yìí, tí ẹ dẹ̀ mọṣẹ́ tí wọ́n ti ṣe, tí ẹ dẹ̀ fẹ́ jẹ́ kíṣẹ́, tí ẹ fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́, ó máa da kẹ́ bá wa pín fídíò yìí lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, láti lè avoid wàhálà kan tó fẹ́ ṣẹlẹ̀ nísìnyí. Mo fi Ọlọ́run bẹ̀yìn, ẹ bá wa pín show yìí. Bàbá ní ká bẹ̀yìn kẹ́ pín. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní ká bẹ̀yìn, ká bẹ̀yìn kẹ́ pín. Àwọn ọ̀rọ̀ kan ni mo fẹ́ gbé jáde fún yín tó ti ń ṣẹlẹ̀, tó jẹ́ wípé a ti investigate, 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 a ti rí àwọn afurasí kọ̀ọ̀kan lára wọn, tó já sí wípé lẹ́yìn tí n bá sọ eléyìí, tá a bá wá padà gbọ́ anything again lórí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, a ní hesitate láti jáde wá call ẹni ẹ̀ out. Trust me for that. Now, àwọn boys kan, wọ́n ń parade ra wọn káàkiri, wọ́n ń pera wọn ní boys Chief Sunday Igboho. Àwọn guys kan wọ́n lọ ẹ tí ẹ wò, point tí wọ́n ní kí n kà fún yín pọ̀ ṣẹ́rí bí point 10 ni. Ẹ kẹyọ kan bẹ̀jẹ̀ ni mo sì mẹ́nu báyìí. Bàbá wa Chief Sunday Igboho ní kẹ́ bá wa pín kó lọ viral nítorí Ọlọ́run. Now, bàbá wa Dr. Chief Sunday, àwọn boys kan wọ́n lọ káàkiri, wọ́n ń parọ́ fáwọn tó wà ní diaspora. Ẹ boys Sunday Igboho ni wá, òkà lè bá yín lọ gbèjà àwọn tó tí wọ́n lé ní Èkìtì, àwọn tó lé lóńdó, òkà àwọn tí wọ́n lọ bọ́ǹbù lóńdó, àwọn tó lọ ṣègbà tó lọ ṣàwo. Bàbá wa Chief Sunday Igboho ní ká fi àsìkò yìí sọ fún yín wípé àwọn ò mọ anybody tó ń gbowó lọ́wọ́ anybody. Bàbá sọ wípé anybody tó bá gbowó lọ́wọ́ yín, you are on your own. Èmi wá fẹ́ fọ̀rọ̀ kan kún fún yín wípé àwọn tí àwọn tẹ́ rí tó ń pera wọn ní jagunjagun orí afẹ́fẹ́, most of them are fake warriors. Ẹ jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Ẹni bá jẹ́ jagunjagun kò ní wàtà wá máa, kò ní wàtà kó wá máa run mouth. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti ń yẹ̀yẹ́ wọn lórí social media, wọ́n ń jáde, wọ́n ń parọ́ fáwọn èèyàn diaspora. Ẹ òkò ọmọọṣẹ́ Ìgbòho ni wá, ẹ Ìgbòho mọ̀ wá kíníkan kìnìkan. Ẹni wọ́n ní ká sọ fún yín wípé anybody tó bá gbowó lọ́wọ́ ẹ̀, you are on your own, torí pé Sunday tó bá máa da Monday láti máa mọ̀. Iná èsìsì kò sí ń jóni lẹ́ẹ̀mejì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ nífẹ̀ẹ́ sí ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé òmìnira ilẹ̀ Yorùbá yìí ó mú yín lọ́kàn, ó dàbí ká ti gba Yorùbá nation ló ṣe ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ wà nílùú òyìnbó, torí wípé ẹ̀yin ní kinní yìí. Mo fẹ́ lè sọ pé ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó ló ká lára jù àwa tá wà nílé lọ.
Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà.
Torí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ká tó lè rí ẹni tó máa wá máa tẹ̀lé olóṣèlú nítorí owó nínú ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, á jẹ́ pé nìyẹn níkà nínú fún ara ẹ̀. Ẹni ẹ̀ ò dẹ̀ lè jẹ́ ọmọ, kò lè jẹ́ ọmọ ọkọ Yorùbá inú kó jẹ́ pé political thug, tàbí kẹ́ni ẹ̀, tàbí kó jẹ́ lára àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú tó disguise, tó jẹ́ pé tó bá sọ Yorùbá gbẹ́ máa rò pé ọmọ Yorùbá ni wọ́n. Bàbá ní ká sọ fún yín wípé ẹ tó keep your money, don't give money to fake warriors.
Don't give money to fake agitators. Àwọn kan wá wà nísìnyí tó jẹ́ wípé wọn ò níṣẹ́ méjì tó ń ṣe mọ́ ju pé kọ́ máa pariwo Yorùbá Nation no going back. Ẹ̀ẹ́dẹ̀ lè ríṣẹ́ pàtó tí wọ́n ṣe. Wọ́n á dẹ̀ máa sọ fún yín pápá àwọn ọlọ́mọ ogun 1 million, àwọn ní ọmọ ogun 10,000. Ẹ̀ẹ́rí wọn wá máa lọ káàkiri lórí Facebook, wọ́n á máa ṣó àwọn oríṣiríṣi àwọn security outfits. Mi tí fẹ́ dárú ìkọ́nu wọn, wọ́n ń yẹ̀yẹ́ lọ́wọ́ lórí social media lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Mi tí ní dárúkọ ẹni yẹn, ìtìjú náà lẹni yẹn fi kúrò láàrin wa, and I'm gonna mention his name very soon. Tí ó bá lọ jáwọ́ nínú orí burúkú tó ń ṣe, ká máa gbowó káàkiri lọ́wọ́ àwọn èèyàn, ká máa sọ pé òun ní warrior group, òun ní kinní kan, òun ní gbá, òun láwo. Bẹ́ẹ̀ ṣe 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 nìyẹn, tẹ́ dìtẹ̀ gbowó, dìtẹ̀ gbowó, dìtẹ̀ gbowó, àti ju Ìgbòho lọ lẹ bá lọ, àìtó gbòho lẹ bá padà, àìtí ẹ̀tọ́ irú àwa yìí lẹ bá pa, àìtí ẹ̀tọ́ irú àwọn tó wà lẹ́yìn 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 irú àwa lẹ bá padà. Still yet, ẹ tún gbà fọ̀gá yín, ẹ ń ṣagídí. Ṣé wọ́n sọ fún yín pé nítorí owó ní Ìgbòho ṣe ń ṣe ohun tí wọ́n ń ṣe ni? Bàbá mi Májàsọ́lá Ìgbòho òòṣà, owó bàbá dámì, ọmọjọmọ lọ, ọmọnàmọ pa, general actor gbogbo ilẹ̀ Yorùbá, aláàánú mẹ̀kúnnù. Ah, bàbá mi Dr. Chief Sunday mú wáìfì, bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho òòṣà, bàbá ń ṣe tiwọn nítorí Ọlọ́run ni. Bàbá ń ṣe tiwọn nítorí Ọlọ́run, wọn ò ṣe nítorí ẹnì kankan. Kò sí nǹkan tó wà láyé yìí tó ń bàbá tí bàbá ò lè náwó gan níbi tọ́lọ̀ ń kẹ́ wọn dé ní ọjọ́ èní yìí. Bàbá ní ká sọ fún yín wípé ìjà òmìnira táwọn ń jà, ọ̀fẹ́ ló bá dé. Àwọn ò gbowó lọ́wọ́ anybody, àwọn ò dẹ̀ wọ́n anybody sí anybody kó wá bá wọn gbowó. Tẹ bá support bàbá, fine. Tẹ bá dẹ̀ máa support bàbá, kẹ́ go through the right channel. Àti ráwọn tí wọ́n ti àti nínú àwọn fake warrior tá à ń pariwo yìí, àti rẹ́ni tó kọ́lé méjì, tó kọ́lé mẹ́ta, àti rẹ́ni tó ra mọ́tò mẹ́rin, àti rẹ́ni tó ẹ pé ó ń fẹ́ yàwó jọ bí ìdun. Tẹ́ bá bí pé ṣàwò ló ń ṣe, àní Yorùbá Nation là ń ṣe. Bàbá ní ká sọ fún yín wípé àwọn ò wọ́n any warriors anybody, káwọn ò wọ́n anybody anybody. You are on your own. Tó bá lajúlẹ̀ pẹ̀lú bá ṣe ń fojoojúmọ́ pariwo, tó bá tún lajúlẹ̀, tó bá gbá ẹ, you are on your own. So next on the agenda, ó tún ní ọgbọ́n kan tí wọ́n tún fẹ́ dá ní ẹnìjọ́ mẹ́ta yìí. Wọ́n fẹ́ dá ọgbọ́n yẹn. Gbogbo wa la mọ̀ wípé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, ọmọjọmọ lọ, aláàánú mẹ̀kúnnù, transformer fẹ̀lí tí ó níná. Ẹ̀yin ju Olódùmarè, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, gbogbo ìran Yorùbá káàfàtà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti mọ̀ pé bàbá fẹ́ wálé láti wá ṣe títòkù ìyá wọn. Àwọn olórí burúkú kan níbì kan, ọwọ́ ara àwọn olórí burúkú tá à ń sọ yìí ni o, wọ́n lọ form group, wọ́n wá ń lọ káàkiri. Àìtí mẹ́ni tí àwọn tó ń lọ káàkiri yẹn jẹ́, but we suspect them to be DSS informants. They are suspected DSS informants. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ formation yẹn, wọ́n ń lọ káàkiri, wọ́n lọ sọ fún àwọn èèyàn wípé Chief Sunday Igboho ti ń bọ̀ nílé o, pẹ́pẹ́sẹ́ o, tó bá dijọ́ báyìí o, àwọn fẹ́ wá pàdé wọn. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ bàbá emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, bàbá ní ká sọ fún yín wípé tó bá dásìkò gbà táwọn ń bọ̀ nílé, àwọn ò ní yọ wọlé, àwọn máa wọlé tó máa gun ẹṣin wọlé ni. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ẹ jọ̀ọ́, ẹ ṣèrànlọ́wọ́ kan fún wa, ẹ bá wa pín fídíò yìí.
Torí ẹ ò mọ ẹni tó wà nínú bondage kan tí mo sọ yìí báyìí báyìí. Ojoojúmọ́ làwọn èèyàn ń pè wọ́n, gba ayé báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Àwọn tí wọ́n dẹ̀ ń dárúkọ yìí, àwọn wọn ń ṣara wa. Honestly speaking, kí tó parí program ìgbọ́n tínú bá bí mi gan, máa dárúkọ lára wọn. Ṣọ̀gbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Ẹ kì í ẹ mọ ẹran bí ó rẹ̀ kọ́. Kéèyàn náà tó gbójú síta bí mo ṣe gbójú síta yìí, òun náà mọ̀, onítọ̀hún náà ó mọ̀ pé òun fẹ́ fèsì oríṣiríṣi nǹkan ni. Kábọ̀síbọ̀sí kí irú yín kó ẹ̀wẹ̀wẹ̀. Ẹ tí ẹ káàánú nǹkan tó ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho. Wọ́n pa búrọ̀dà ẹni yìí, orí ẹ̀ nìyá wọn tún ṣaláìsí sí, wọ́n pa ọmọọṣẹ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ dúkìá wọ́n pàdánù, ọ̀pọ̀lọpọ̀ dúkìá wọ́n di ẹni tí ó lè ríyàwó wọn nígbà tó bá wù wọ́n. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé báyìí báyìí kọ́lọ́run ti gbàṣàkóso. Ẹ wo adúrú ìyà tí bàbá yẹn ti jẹ nílẹ̀ Yorùbá, kó wá dásìkò gbà tó jẹ káwa ọmọ Yorùbá dúró tì wọ́n, kẹ́yìn olórí burúkú kọ́ wa máa parade ara yín as Chief Sunday Igboho's boys. Ẹ mọ àwa ta súnmọ́ Chief Sunday Igboho. Any other person nínú àwọn tí ó ń ṣàwọn tó súnmọ́ Chief Sunday Igboho, tó bá fẹ́ bá wọn ní anything papọ̀, ẹ máa pè wá, ẹ jẹ́ ká máa mọ̀, kó má jẹ́ pé gbà tó bá ti ṣẹlẹ̀ nìkan lè máa pè wá. Yá ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹ lajú yín. Watch out for fake social media warriors. Watch out. Now, ẹ má tẹ̀lé anybody jáde. Mo sọ fún yín wípé pé àwọn kan ń dọ́gbọ́n lọ bá àwọn àgbàlagbà ní gbèríko, àwọn tó mọ̀ pójú wọn ò là, tí wọn ò mọ̀ nǹkan tó ń lọ nígboro. Wọ́n lọ ń bá wọn, wọ́n sọ fún wọn pé Sunday Igboho tí ń bọ̀ o, òkú ń bọ̀ wá sí òṣì òkú ìyá ẹ̀ o, ó ń bọ̀ o, ó ń ṣe gbá o, ó ń ṣàwo o, ó ń bọ̀ o. Tó bá dijọ́ tó ń bọ̀, a máa gbé mọ́tò lẹ̀, a máa kó yín. Wọ́n ní ká sọ fún yín wípé tó bá ti yá, àwọn máa announce ẹ̀. Anybody tẹ́ bá lọ tẹ̀lé anybody wọnú mọ́tò tẹ́lẹ̀ ń bọ̀ lọ́dọ̀ tí Sunday Igboho, tí wọ́n rù yín lọ sí DSS office tàbí tí wọ́n rù yín lọ sí any office, you are on your own, you are on your own. Kẹ́nìbọ̀dì má dárúkọ bàbá oníbàbá. Bá ṣe sọ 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 nìyẹn nígbà tọmọ olórí burúkú ọkọ máa dó ọkọ ọmọ onídòkúdò, ọmọ kò olóṣù Abíọ́lá yẹn, ó parọ́ ju èṣù lọ. Ǹgbà tá Abíọ́lá fẹ́ ṣe election, ó lóun ti ń gbàwẹ̀ bọ̀ láti 5 years before election. Newspaper gbé, ó wà lọ́wọ́ mi tí mo ní. I fasted for 5 years for MK MK. Ṣe arábìnrin yẹn ó kó láwọn ọpọlọ. So mi tí ẹ fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Gbogbo àwọn fídíò tẹ rí tí mo post, tí mo fi ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn, àwọn old video tí mo ti ṣe sẹ́yìn ni. Ẹ lọ wo content fídíò yẹn, ẹ máa rí pé date ẹ̀ ò bá date sí ìmú kàwọn content tí mo ti ṣe sẹ́yìn fún ni mo kàn ń repost, torí pé wọ́n ti gbé lọ lórí YouTube mi. So mo á lọ tún download lórí Facebook lẹ́kọ̀ọ̀kan, mo kàn ń jù sí yá. Ìyẹn ò sí nínú ẹni tá máa máa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹ rí i pé àwọn tí wọ́n jọ kó àwọn jọ kan ti confirm pé irọ́ ló gbé dání gbẹgbẹgbẹgbẹ báyìí. A dẹ̀ mọ̀ pé olórí tẹ bá rántí gbà kan mo wá, mo ní olórí burúkú ọmọ yẹn, ó lọ organize àwọn terrorist kan tó ní wọ́n fẹ́ ya wọ̀lú. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, ó tún rán àwọn Saheed ọmọ bọ́tà àǹkó, ó rán wọn kọ́ máa lọ káàkiri, kọ́ lọ máa sọ fún àwọn èèyàn pé gbogbo ti fẹ́ dé o. Wọ́n wá kó àwọn, wọ́n wá load àwọn ènìyàn sínú mọ́tò, wọ́n wá kó wọn lọ fún occupation, wọ́n á kó wọn lọ fún segregation tí wọ́n ń ṣe nígbà yẹn. Now, àwa mú àwọn tó fẹ́ organize eléyìí, but intelligent report ni wípé wọ́n ti lọ ń bá àwọn èèyàn, wọ́n sọ fún wọn pé àṣì Sunday Igboho ń bọ̀ nílé o, wọ́n ṣe gbá o, ó ṣàwò. Tó bá dé àsìkò tí Chief Sunday Igboho máa dé, Bàbá ò kì í ṣe Sunday Igboho lẹ́yìn mọ̀, is now international Sunday. Ah, bàbá ti di international Sunday, wọ́n ti di wọ̀kìlú mọ̀ báyìí. Ìlú tó bá wọ̀, kì automatically kìlú yẹn gbọ́dọ̀ fún wọn security. Ah, okùn apá bàbá ti bàbá tún wá níbi tó wà yìí, níbi tó wà ní Germany, citizen ni wọ́n, wọ́n dẹ̀ tún recognize wọn. Bọ́wọ́ Bẹ̀nẹ̀ náà déédéé ní ilé lọ́wà fún security. Àwọn tí wọ́n ṣe bí fún Chief Sunday Igboho ń jọ́ kìíní àná tí wọ́n rò pé bí làwọn ṣe oore ló ṣe fún bàbá Chief Sunday Igboho. Nísìnyí, ẹ sọ fún mi, orílẹ̀-èdè ayé wo ni wọ́n ti mọ Chief Sunday Igboho? Kàwọn níbù ní Nàìjíríà yìí, kàwọn ibì kan wà tẹ́tí máa dárúkọ Yorùbá Nation, tó bá ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n tẹ́ bá dárúkọ Sunday Igboho, wọ́n á mọ̀ kọ́ tẹ̀ ń sọ bẹ́ẹ̀ yẹn. Orúkọ Sunday Igboho nìkan, awareness ni. Ẹ gbọ́ nǹkan tí ìkan náà àwọn ẹ̀mí kan náà àwọn stakeholder Dúpẹ́ Onítìrí tó sọ ni. Ó nígbà tóun kúrò nílùú òyìnbó tóun wá sí Nàìjíríà, ó ní kò sẹ́ onírọ́ ló máa ń sọ pẹ́lẹ́ rí òun wà Kaduna. Òkà wá ti kúrò ní ẹni tí a máa ra Àràbù. Mi tí jẹ́ṣẹ́ tí bàbá rán mi tán o, mo sì máa jẹ́ iṣẹ́ yẹn. Ẹ farabalẹ̀ o. Inú kan 10, bóyá bíi mẹ́rin ni mo sì sọ o. Òkè ṣáà bear pẹ̀lú mi, please bear with me. Kí ẹ̀hẹ́n kí lọ́kọ̀ ká ilé náà kà wò bí òun ó sọ ìlú bọ̀ ìlú bọ̀ ẹ ó jọnu àní ẹ mo gbọ́ kí níyẹn, mo fẹ́ máa tọ̀ sára pé
Ẹgbẹ́, ṣùgbọ́n ọmọ Yorùbá tàtà.
Ṣóhun ní ṣá?
I belong to Yorùbá nation.
Ṣóhun ní ṣá?
Day and night. Ẹni bá dé ní ìlú mi, á rí òṣìṣì flag tí mo rí mọ́bẹ̀.
Lóòótọ́.
Àwọn tó bá dẹ̀ wá máa ń fún wọn. Mo sì ní more than 50 flag, more than almost 200 flag, mo ní 160 something mo ní. Jẹ́ kó mo fi ń tọrọ fáwọn èèyàn láti encourage wọn. Ọlọ́run ní ọ̀gá tèmi àtàwọn tí wọ́n sanwó oṣù fún mi, àwọn ọ̀gá mi nínú ìrìn àjò yìí.
Really?
Nígbà tí mo dé láti Nàìjíríà, mo sọ
Ẹ máa gbọ́ o.
State mẹ́rin ni mo travel lọ. Nígbà ìgbà pé márùn-ún, yàtọ̀ sí pé à ń pe àwọn èèyàn, báwo ni báyìí, báwo ni báyìí, àwọn tèmi mọ̀ pé ẹgbẹ́ àjọṣe Yorùbá Nation lórí online àti lórí ọ̀fọ̀, mo gbogbo wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ alẹ́ ní, mo fẹ́ fi dá yín lójú pé kò sẹ́ni tó mọ ẹni tó ń pè ní Black Lion yàtọ̀ sí àwọn jagunjagun tí wọ́n ń lò. Àwọn èèyàn nìkan náà mọ ẹni tó ń pè ní Black Lion. Kò sẹ́ni tó mọ̀ ní gbogbo àwọn tèmi mọ̀. Ìmọ̀lẹ́ sọ pé gidi àwọn tèmi mọ̀, èmi dé àwọn oko gidi láwọn real grassroots people láti Abẹ́òkúta, láti Ogun State, lọ sí Ọ̀yọ́ State, lọ sí Ọ̀ṣun,
Ìfọ̀ ẹ̀ sáà mọ Nàìjíríà. Ìṣáájú ni mo lò. God bless ẹ tó rà fún mi.
Iléṣà, Ilé Ifẹ̀ tó jẹ́ ìlú mi.
Ọ̀pọ̀ Nàìjíríà iná.
Kì í ṣe pé mo lọ wádìí pé ta lẹ́nu ẹ̀tí mi bá ti rí ìgbà ẹ̀ ń gbọ́ báyìí ni kò sẹ́ni tó mọ rédíò ìjìnlẹ̀ o, fẹ́ẹ́ mọ̀ lálẹ́ yìí o, kò sẹ́ni tó ń gbọ́.
Ẹ̀ ń gbọ́.
Ìkíní tó wọn fi máa ń kì í ṣe pé wọn lè gbọ́, ṣùgbọ́n owó oúnjẹ lọ́pọ̀lọpọ̀ wọn Yorùbá ń wá káàkiri. Kò sẹ́ni tó máa ra data ₦200 lẹ́gbẹ̀ẹ́ ìjìnlẹ̀ àbí fájú àbí ẹ̀ wálé àdínú àfi wò hàn. Kò sẹ́ni èyí tó lágbára ẹ̀. Very few people ló ń wo, ló ń lo data wọn. Ẹ̀rí ẹ̀ tẹ́ bá dáhùn èèyàn sí Nàìjíríà, ẹni tó máa ń pa data, tẹ́ bá pè wọ́n gba má ṣẹlẹ̀ mí sọ ní wọn flash tẹ̀lé wọn padà, nítorí pé ó máa ń waste. Tó máa ti tán data wọn sílẹ̀, ó máa ń waste. So because of that, wọn popular wọn adèdè bí fẹ́ kọ́ mọ̀ lálẹ́ yìí, kò sẹ́ni tó, in fact, ẹnì kan ṣoṣo tó popular ní Nàìjíríà bá sọ̀rọ̀ Yorùbá Nation, Sunday Igboho ní báńkò.
Ẹ ṣáà ti gbọ́ Ìgbòho òòṣà.
Sunday Igboho ni.
Ah!
Tó ti ẹ̀ sì òótọ́ ni mo máa sọ. Èmi sọ pé tó fẹ́ gbọ́ ọmọ Yorùbá nínú kí n máa parọ́ fún yín, mi ò ní parọ́ fún yín. Mi ò ní ṣe olóṣèlú. Olóṣèlú lásán pé a máa ṣe ọ̀nà wọ́n ti mọ̀ pé kò sówó, ìwọ̀nba owó tó wà bẹ́ẹ̀, olóṣèlú tí wọ́n kọ́ máa kó jẹ níbẹ̀, kọ́ máa promise. Èmi ò ṣe olóṣèlú.
Ẹ má jẹ́ kélé yìí kí ó divert attention wa kúrò bí ta wà tẹ́lẹ̀. Nísìnyí wọ́n fẹ́ and danger tó wà nínú àwọn tí wọ́n lọ ń bá. Ẹ jẹ́ kí n sọ danger yẹn fún yín. Àwọn tí wọ́n lọ ń bá nílé nísìnyí, wọ́n gba information wọn, wọ́n máa sọ pé kó fún àwọn phone number wọn.
Pé tó bá dijọ́ yẹn tàbí kó tó dijọ́ yẹn, káwọn lè máa rán wọn létí, káwọn lè máa pè wọ́n, wọ́n á gba orúkọ wọn, wọ́n á gba phone number wọn, wọ́n á gba àdírẹ́sì wọn. Ẹ lè mọ̀ pé ní Nàìjíríà, tó bá ti ní phone number èèyàn, automatically o ti ní everything nípa ẹni yẹn. House address ẹ wà attach mọ́, BVN ẹ ó wà attach mọ́, house address ẹ ó wà attach mọ́, orúkọ ẹ ó wà attach mọ́, date of birth, everything, gbogbo data tí wọ́n need. Nísìn, a ò mọ ìdí tí wọ́n ṣe tó ṣe jẹ́ wípé gbogbo ìgbà tí ẹ bá fẹ́, tẹ bá fẹ́ ṣe anything, tẹ́ bá ti dárúkọ Chief Sunday Igboho, ẹ̀ lè ṣe. Ó díẹ̀ mélòó tí Chief Sunday Igboho tiẹ̀ jáde? Ṣé ṣolúwa mi tiẹ̀ ráyè ni? Bàbá ò ráyè. Bàbá ń gbádùn Jámánì gidi gan, originally ni, confam. Bàbá kúrò ní wọ́n ní rọ́bì ajé ń gbọ́. Ah, wọ́n ní àwọn tó lọ ń bá lábúlé lẹ́yọ kọ̀ọ̀kan tó ń sọ fún pé Chief Sunday Igboho ń bọ̀, wọ́n wá sọ fáwọn yẹn pé ẹ fún wa lórúkọ yín, kẹ fún wa nọ́mbà yẹn, fún yín, fún wa everything yìí. Tó bá ti wá gba details àwọn yẹn, àwọn yẹn la sọ pé they are suspected DSS informants. A suspect pé ìjọba Nàìjíríà ló ń bá ṣiṣẹ́. Tó bá ti wá gba details yín tán, wọ́n á wá lọ máa gbé àwọn ẹni yẹn nílé lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n á máa pè wọ́n ní separationist tàbí kọ́ máa charge wọn fún oríṣiríṣi ẹ̀sùn. Ìmí wà ní wọn tó yẹ pé torí pé ó ń ṣe Yorùbá Nation ni wọ́n ti fẹ́ gbé o. Kò kọ́ lè rope ẹ̀ fún anti-cultist, kò kọ́ lè rope ẹ̀ fún nǹkan tí ò ní ìtumọ̀. For example sìn, ẹni tó jẹ́ assistant mi, àgbàlagbà ni wọ́n, ọlọ́dẹ tó gbó áún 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 ni wọ́n. Nígbà táwọn ọlọ́pàá tí wọ́n mọ̀ nǹkan tí wọ́n lè fi gbé bàbá yẹn, kò bá ní wọ́n ní AK-47 lé ní ẹni tó yẹ pé kò dí AK mú wí báyìí lẹ́yìn ìbọn ọlọ́dẹ tí wọ́n ń lò, ìbọn tí wọ́n fi ń pẹ wọn, tí wọ́n fi ń pọ́yà, tó fi ń pẹ̀tù. Wọ́n wá ṣàṣìlẹ̀ wọn ọ̀rẹ́ anything. At the end of the day, ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá wa kọlọ́lá jùlọ, ah, Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá ló tún paná ọ̀rọ̀ yẹn. Nísìnyí báyìí, wọ́n fẹ́ lọ máa gba information àwọn èèyàn. A ò mọ̀ nǹkan tó fẹ́ fi ṣe. Alákọ̀ọ́kọ́ tí wọ́n gbà, wọ́n ṣe voters card nínú ẹ̀. Bóyá ẹ̀yin ò mọ̀, àwa ti gbọ́ pé wọ́n ṣe voters card níbẹ̀. Wọ́n dẹ̀ fi gba, wọ́n fi gba gratitude. Ó ní kọ̀kọ́ tí wọ́n máa ń pè tí bá wọ́n tí máa sọ fún yín tó máa fi ń gbà, wọ́n fi gbà á, wọ́n gbowó, wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ àwọn NGO pẹ̀lú data ẹ̀mí àti yín. Did you know how important your data is? Did you know how important it is? Kéèyàn kan wá gba data bí 5 million. Are you kidding me? Are you kidding me? Wọ́n ní ká fàsìkò yìí sọ fún yín wípé anybody tó bá ti wá bá yín nílé, tó dárúkọ Ìgbòho, tó ní kẹ́ máa sign ní anything, ẹ lé wọn kẹsẹ̀ wọn má balẹ̀. Tẹ́ẹ̀bà ti gbọ́ lẹ́nu àwa ta súnmọ́ bàbá, ká sọ síta. Pàápàá jùlọ, tẹ́ẹ̀bà gbọ́ lẹ́nu bàbá wa Ọláyọmí Kóìkì, the whitest lion of our time, ah, ẹkùn ọkọ Fúlàní, owó bàbá Kóìkì, bàbá àgbàlagbà, àpòká sókè fún yín o. Eh? Òòṣà one, òòṣà two, kò lè yé yín. Òpó ti yé bàbá mi Láyọ̀mí Kóìkì bẹ́ẹ̀ yẹn. Òòṣà one, òòṣà two, kò easy. So wọ́n ní ká sọ fún yín wípé ẹ má fún anybody ní data yín tí ó bá ń ṣe pé àwa announce ẹ̀ generally. Àwọn tẹ́ ẹ̀ fún data yín, nǹkan tí ẹ ò mọ̀ lọ́lọ́ fi ń ṣe nǹkan ọ̀n lo against yín ni. Wọ́n ní àwọn òun anybody kó wá gba data yín o. Wọn ò rán yín kẹ fún anybody ní data yín o. Ẹni tó bá fún yóò data ẹ̀, you are your own. Anybody tó bá dẹ̀ sọ pé òun ṣe movement tí ó bá ti sí l'under leadership bàbá wa Bàbá wa Emeritus Merited Professor, Professor Adébánjí Akíntóyè, àti bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹni tí ó bá ti sí under leadership wọn, nǹkan mi ló ń ṣe o, entirely nǹkan mi ló ń ṣe o. Ìyẹn jẹ́ iṣẹ́ tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Emeritus Merited Professor, ó jẹ́ iṣẹ́ tí wọ́n rán wa. Nísìnyí, mo tún wá fẹ́ break news kan fún yín. Ǹjẹ́ gbọ́ pé wọ́n ti jí ìkan náà àwọn elders Pastor Adébóyè gbé? Òwò kan ti jí gbé báyìí tó ń béèrè 50 million. Mo máa ṣàlàyé fún yín sínsìn bí màá ṣàlàyé fún yín nǹkan tí mo kà lórí pépà lórí ẹ̀. Òun náà mo fẹ́ gbé jáde fún yín, tí mo fẹ́ play fún yín. Kẹ́ máa bá mi ṣí ẹ̀ o. So now, kẹ́ ká dé ẹ̀ka polówó ọjà náà.
Nine Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí ìyàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, àtúmọ̀ ṣiṣẹ́ fún láàtì ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán ìṣòro ara ríro ń kọ́. Egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lú lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, ẹni tí wọ́n jí gbé yìí, ara àwọn elders ní Redeemed Christian Church of God ni. Wọ́n ti jí ẹni gbé láti on the 31st of December 2023. Bàbá Adébóyè ò lè jáde wá sọ síta, not any media from Redeemed Church. Ẹni tí wọ́n jí gbé yìí, wọ́n jí gbé ní Jẹ̀bú. Àgbẹ̀lẹ́ni yìí, ó máa ń sin ẹlẹ́dẹ̀ àti àwọn other things. Wọ́n jí bàbá yìí gbé, wọ́n ń béèrè 50 million. Wọ́n dẹ̀ fi 10 million bẹ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ò gba 10 million. Bàbá tí wọ́n dẹ̀ jí gbé yìí, bàbá 70 years, wọ́n jí gbé. Àgbẹ̀ ni wọ́n, wọ́n ń sin ẹlẹ́dẹ̀ níjẹ̀bú Òde. The same Ìjẹ̀bú tí wọ́n ti fi El-Rufai, tí wọ́n ti fi jẹ Gbọ́ba níyì, kẹ́ má gbàgbé. Ẹni tí wọ́n ti jí gbé látọ̀ the 31st, ẹ sọ fún mi, ṣe fẹ́ sọ fún mi 100% assurance wà pé wọ́n ti pa máa yẹn tí wọ́n kọ́ tún béèrè owó, gẹ́gẹ́ bí àwọn Fúlàní yẹn ṣe máa ń ṣe, pàápàá jùlọ tó bá jẹ́ ní ẹgbẹ́ ní church, wọn fẹ́ gbọ́ anything church. Ṣé irú gbèsè ayé ta fẹ́ continue lélẹ̀? A lè pín fojoojúmọ́ wàásù fún bàbá Akíntóyè. Bàbá, ọ̀nà táwa wáyé nìkan ló lè gbà wá là lórílẹ̀‐èdè Yorùbá. Kò sẹ́ni tó jọ̀tá Nàìjíríà nínú wa. Gbogbo àwa tá à ń pè fòmìnira yìí, gbogbo wa Nàìjíríà là ń ṣe tẹ́lẹ̀ tá a wà tẹ́lẹ̀. Ìgbà tí a dẹ̀ rí wípé ọ̀n fojoojúmọ́ pààyàn, kíkú tó kàn wá, kéèyàn tètè ya yẹrí ẹ̀. Káwọn àgbà bọ̀, wọ́n ní ogun kì í parọ́ tó bá gbọ́n. Tí arọ bá gbọ́ pé tó bá jọmọ, ok, kí n fi Ìbàdàn ṣe example, tíyàn bá, no, tíyàn bá jọmọ Ọ̀ṣun State tó wá gbọ́ pé, ah, Ogun ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, òkọ́dẹ̀ ń kógun yẹn bọ̀ ní o. Tẹ́yìn tó wá járọ, tó wá bẹ̀rẹ̀ sí ní sáré, tó kọrí sọ̀nà ilẹ̀ Ìgbò, tó ń sáré lọ lẹ́lẹ́lẹ́lẹ́, ṣé mọ̀ pé kógun yẹn tó débi tó wà, ọ̀nà ẹ ti máa jìn. The same thing nǹkan táwa ń sọ yìí, torí dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè, tó bá já pẹ́rẹ́, abaralé abara òde. Ìyẹn dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí, ó máa da kó má jalè wa lórí rárá lè Yorùbá. Bàbá Akíntóyè, Bàbá Adébóyè dákẹ́ nítorí wípé wọn ò fẹ́ ní issue pẹ̀lú government, wọn ò fẹ́ jẹ́ kí ìjọ tú. Ọ̀dẹ̀ mọ̀ pé tọlọ́run ló jù. Ìjọba ọ̀hún tẹ̀ ń sọ yìí ní kẹ́ lé bàbá ẹ má lé. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe.